TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, gbogbo ojú tó ń wò mí káàkiri ni mo kí wa. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo sì kí wa kú gbádùn òpin ọ̀sẹ̀. Òní ní Sunday on the 25th of February 2024. Bí eré bí eré, February náà ó tún ti ń February lọ báyìí o. Òun náà ti ń kẹ́rù. Ìyẹn ni pé kẹ́rẹ́kẹ́rẹ́ 2024, òun náà tún ti ń dúró wámúwámú wípé òun náà lọ. Tó lónìí, láì ní gbà wá lásìkò, níjọ́ láìpẹ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, torí àti mọ́sẹ̀ tuntun míì lé ní Sunday báyìí, lọ́sẹ̀ tó kọjá, ó ní àwọn ọmọ wa ní BGI TV ni wọ́n lọ sí ìlú kan tá à ń pè ní Igbóọrà. Ó la lọ bá kábíyèsí àtàwọn lóyèlóyè nílùú yìí àtàwọn aráàlú láti bi wọ́n léèrè nípa ìlú wo ló jẹ́ Igbóọrà gan, kí ni nǹkan ṣe ń bẹ̀, àti pé a rí i pé àwọn ìbejì pọ̀ rẹpẹtẹ ní Igbóọrà. Kí ló fà á tí àwọn ìbejì fi ń pọ̀ ní Igbóọrà? Documentary package lórí Igbóọrà òun la fẹ́ fi hàn wá lónìí. Ẹ̀yin ará Igbóọrà, ẹ máa kú oríire, ọ̀dọ̀ yín lọ́pọ́n súnkàn lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí. Bákan náà ni pé wọ́n ń ṣe nǹkan kan tó wúni lórí ní Igbóọrà. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá yìí wípé a fi hàn wá, a sì rí gbọ́. Kí ni wọ́n ṣe ń bẹ̀ ni pé wọ́n yan, wọ́n ní committee kan nínú ìlú yẹn tó jẹ́ pé ètò ààbò làwọn wà fún. Bí wọ́n bá ti rí tẹ́nìkan bá ti ń gbé ìgbésẹ̀ kan tó jẹ́ kọ́lọkọ̀lọ, lẹ́sẹ̀kẹsẹ̀ ó làwọn elétò ààbò yẹn, àwọn olóyè ìlú ni o, ni wọ́n form committee yẹn. Wọ́n wá jẹ́ pé ààbò ìlú yẹn làwọn mójútó. Ẹ Fúlàní wọlé, ó wá gbé wọn pa, kò sí inú ọ̀rọ̀ tiwọn, torí wípé gbogbo àjòjì tán bá ti ń rí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní monitor. Bọ́mọ wọn, ọmọ wọn nílùú tó bá ń gbà wọn ìgbésẹ̀ tí ò tọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ó làwọn committee yìí máa mú. Ó gbé mọ́tò ńlá jìnkẹ̀jìnkẹ̀ wá tí ò sì níṣẹ́, immediately ni wọ́n ti máa mú pé kí ló ń ṣe, kí ni tó ń ṣe jẹun, ó yà fẹ́ mọ̀ díẹ̀, bí ẹni pé àwọn SARS nígbà náà. Bẹ́ẹ̀ làwọn committee ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Ọba sì sọ̀rọ̀, gbogbo àwọn òjòyè náà sọ̀rọ̀, pàápàá jùlọ lórí ètò ààbò tó wà nílùú ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀, débi pé àwa náà rí tó ń ṣẹlẹ̀. A rí bí kò ṣe sí ààbò rárá lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ẹ̀ wá já báwọn dé Igbóọrà, káwo kí ni tá a mú bọ̀, káwo kí ni tá a fẹ́ fi ṣe wá ní ẹ̀ láfẹ́ fi pẹ̀kẹ́ wa lẹ́rìn-ín lórí èní Sunday, lórí ètò ọ̀rọ̀ tó lọ lónìí. Ẹ jẹ́ á bá wọn délùú Igbóọrà. Ó yá o.
Kí n káàbọ̀ sí ìlú Igbóọrà nípínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ bá rí signboard tó wà lẹ́yìn mi, ẹ máa rí i pé lóòótọ́ ni ìlú Igbóọrà la wà. Ọ̀nà tó dẹ̀ lọ sí palace Olú of Igbóọrà, òun náà ni ọ̀nà tí à ń wò lọ ní ọ̀kan yìí. A fẹ́ bá wọn lálejò ní ààfin His Royal Majesty Olú of Igbóọrà fáwọn ìbéèrè kọ̀ọ̀kan nípa ìlú náà. Báwo ni ìlú náà ṣe rí? Báwo ni ìlú náà ṣe wá sí tó fi dé Igbóọrà? Àti pé kí ló dé, kí ni àwọn sábàbí tó fi pè ní ìlú Igbóọrà? Ká lè jẹ̀gbádùn ìtàn yìí Àti ìfi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú Olú of Igbóọrà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ jẹ́ ọmọ ìlú Igbóọrà, ẹ wá gbọ́ ìtumọ̀ àti àwọn ohun mèremère tó wà ní ìlú Igbóọrà. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal fún ìkànnì Bàbá Gbàgede Tẹlifíṣàn. Káàbọ̀ sí ààfin Olú ti Igbóọrà, Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́rọ̀olú Àyìnlá ẹ̀karùn-ún. Gẹ́gẹ́ bá ṣe sọ nígbà tá a kọ́kọ́ wọ ìlú náà sí fọ́nrán àkọ́kọ́, a ní ọ̀nà yìí náà ló lọ sí ààfin Olú ti Igbóọrà. A ti wá dé ààfin báyìí láti bá ọba jíròrò. Èmi kọ́ ni bọ́ba jíròrò, akọ̀ròyìn lèmi láti ìkànnì BGI Television láti ìlú Abẹ́òkúta làwa ti wá. Ìdí tá a ṣe wá bá Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́rọ̀olú Àyìnlá ẹ̀karùn-ún, àwọn àǹfààní wo ló sodo sínú wíwá tá a wá àti pé kí ló gbé wa wá gangan? Ẹ máa bá wa ká lọ. Orúkọ mi náà ni Moríire Rẹ̀bílà Lawal. Ǹjẹ́ a lè mọ orúkọ yín sà?
Orúkọ mi ni Ọmọọba Oyèrìndé Sáúbánì Adétúnjì.
Ìlú wo la wà yìí sà?
Ìlú tí ẹ wà yìí jẹ́ ìlú olókìkí Igbóọrà.
Igbóọrà. Ìlú Igbóọrà jẹ́ ìlú kan nípínlẹ̀ wo sà?
Ní ìlú Igbóọrà jẹ́ ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Ìbàràpá.
Ìlú Igbóọrà yìí á ti pé ọdún mélòó?
Tí a bá fi ojú inú wò, ìlú Igbóọrà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìlú Igbóọrà ní nǹkan bí ọdún 18, ní nǹkan bí ọdún 14th century.
14th century.
14th century.
Báwo ló ṣe ṣẹ̀ wá?
Ẹ ṣé olóòtú. Ní orúkọ bàbá wa Kábíyèsí Aláyélúwà Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́rọ̀olú Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún, di Olú of Igbóọrà land, àti gbogbo àwọn ìjòyè wọn. Bákan náà ní orúkọ bàbá wa, ẹ rí i pé tá a bá lọ sí àgọ́ ọlọ́pàá, wọ́n máa ń ní station officer. As well náà ni a ní bàbá kan tó jẹ́ pé anything tí ó bá fẹ́ ṣẹlẹ̀ láàfin, àwọn ni wọ́n wà ní ìkáwọ́ àti ìkápá ẹ̀. Bàbá wa Alhaji Abdulgani Adéfẹ́mi, àwọn ni wọ́n jẹ Báàfin ti ìlú Igbóọrà. Àwọn ni wọ́n jókòó ní apá àlàáfíà níwájú mi lọ́hùn. Mo kí yín o. Bákan náà ni mo kí bàbá wa Olúwo Ọláídé Ọ̀jẹ́bọ̀dé Ifádáre. Àwọn ni Olúwo ìlú Igbóọrà. Gbogbo nǹkan tó jẹ mọ́ ètò ìṣẹ̀ǹbáyé, àwọn ni wọ́n mú bá kábíyèsí mójútó láàrin ìlú àti láàrin àwọn ìlú àti láàfin. Mo kí yín o, ẹ káàbọ̀ sí orí ìjókòó. Nígbà tí mo ti kí àwọn tí kíkí yẹ sí ọ̀rọ̀ ìlú Igbóọrà, mo ṣe kábíyèsí fún àwọn tó ti kọjá lọ, torí Yorùbá ní tí a bá perí akọni, gàràrà ni a fi dá a lálẹ̀. Bí ọmọdé ò bá sì bá tàn, òun láti bá àrọ́bá. Àrọ́bá rèé, òun ni bàbá ìtàn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ní nǹkan 14th century ni a tẹ ìlú Igbóọrà. Láti Ọ̀yọ́ Ọ̀rọ̀ ni àwọn baba ńlá baba wa ni wọ́n ti ṣàn wá sí agbègbè tá a wà lénìí tó di Igbóọrà yìí. Kí ló fa kí ọmọ ọba jáde nílé lákòókò ìgbà tí à ń sọ yìí? Ìṣẹ̀dálẹ̀ Yorùbá àti àṣà wọn nígbà náà lọ́hùn ni pé ẹnikẹ́ni tí ó bá du oyè, oyè dídù láàrin ẹ̀gbọ́n tàbí sí àbúrò, tí wọ́n bá ti du oyè yìí, ẹnikẹ́ni tí oyè bá ti já mọ́ lọ́wọ́ ni wọ́n á pè ní olórí tàbí kábíyèsí nígbà náà.
Ṣùgbọ́n ẹni tí ó bá kùnà láì róyè yìí jẹ, yálà kẹ́mìí òun gangan gan tí ò róyè yìí jẹ kó lè bá gùn, tàbí kó má máa dúnkookò mọ́ ẹni tó wà lérí àlééfà láti lè jẹ́ kó rójú ṣe ìṣàkóso nígbà náà lọ́hùn, irú ẹni bẹ́ẹ̀ á fi ìlú sílẹ̀ ní ìgbà yẹn lọ́hùn. Èyí ló mú kí bàbá wa àgbà nígbà yẹn lọ́hùn tí wọ́n jọ ṣe fàyínfà láàrin ẹ̀gbọ́n sí àbúrò, tó jẹ́ pé àbúrò ni oyè jámọ́ lọ́wọ́ ńgbà náà ní ọ̀hún. Bàbá wa Òbe Àlàdé, àwọn ni wọ́n tẹ ìlú Igbó-Ọrà. Báwo ló ṣe rí? Olóòtú, ẹ máa bá wa ká lọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èmi ni wọ́n jẹ, ìwọ ló jẹ tí wọ́n ti ṣe, oyè ò já mọ́ bàbá lọ́wọ́. Wọ́n bá ní tó bá rí bẹ́ẹ̀, àwọn láti fi ìlú sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá. Nígbà tí wọ́n fẹ́ kúrò, oríṣiríṣi ìpalẹ̀mọ́ ni wọ́n ṣe. Lára àwọn ìpalẹ̀mọ́ tí wọ́n ṣe ni pé gbogbo àwọn nǹkan tí wọ́n rí pé ó lè máa jẹ àwọn níyà láì mú dání ni wọ́n kó dání nígbà náà lọ́hùn. Ọmọ, ẹ̀gbọ́n, àbúrò àti ìyàwó. Pàápàá jùlọ àwọn nǹkan tó jẹ́ nǹkan kòṣeémánìí, nǹkan ìṣẹ̀ṣe nígbà náà lọ́hùn. Wọ́n gbé eégún dání, wọ́n gbé ifá wọn dání. Ewé tó bá mojú egbò náà ni ló máa ń bẹ̀. Wọ́n tún wá mú olúwo ifá wọn nígbà náà dání láti lè máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, bí wọ́n ṣe kúrò ní ilé nìyí. Àmọ́ kán tó kúrò ní ilé ni wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá pé àwọn kọ́ gbọ́dọ̀ mọ ọ̀gangan ibo ni ìrìnàjò wọn ó dorí kọ. Ifá wá ṣàpèjúwe fún wọn wípé kán mórí lé oòrùn alẹ́, pé kán sì máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá ní òrèkóòrè. Wọ́n bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá lóòrèkóòrè, nígbà tí wọ́n bá dé ibi tí ó wúlò fún wọn gan láti tẹ̀dó sí, Ifá ó ṣe àlàyé ẹ̀ fún wọn. So bàbá wa Òbe Àlàdé àti olúwo Ifá wọn nígbà náà lọ́hùn tí orúkọ wọn ń jẹ́ Moróndíà àti àwọn tí wọ́n jọ kúrò nílé ni wọ́n jọ ń bọ̀. Wọ́n ń ti ìletò dé ìletò. Bílẹ̀ bá ṣú, wọn á sùn, wọ́n á sì béèrè ọ̀rọ̀ ní ọwọ́ Ifá, tí Ifá sì ń fi ẹsẹ̀ wọn lénà títí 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 tí wọ́n fi wá dé àdúgbò tá a wà yìí. Tí wọ́n bá máa dá orúkọ Igbó-Ọrà, orúkọ Igbó-Ọrà dàbí ká dárúkọ Mọ́kà, tá à bá tíì pe Mẹ̀dínà sí, kò tíì pé. Léyìí tá a bá sọ pé Igbó-Ọrà láṣàkó, Igbó-Ọrà láṣàkó, ìyẹn ló ṣẹ̀ tó pé. A rí Igbó-Ọrà gẹ́gẹ́ bí orúkọ, tá a sì rí Àṣàkó gẹ́gẹ́ bí oríkì ẹ̀. Náà ni tá a bá sọ pé Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. So kò sí bá ṣe dárúkọ Allah tá à ní dárúkọ Muhammadu. Bẹ́ẹ̀ ni a lè sọ̀rọ̀ Igbó-Ọrà ká má dárúkọ Àṣàkó, nítorí Àṣàkó yìí gan-an níbi tí ọ̀rọ̀ Igbó-Ọrà ti bẹ̀rẹ̀. Wọ́n dé igbó náà lẹ́yìn bí òṣùpá 3 sí 4 tí wọ́n ti kúrò ní Ọ̀yọ́, tí wọ́n ń fẹsẹ̀ rìn bọ̀ lọ́sàn-án àti lóru tí wọ́n sì wà lórí ìrìn. Wọ́n gbé Ifá kalẹ̀. Nígbà tí wọ́n gbé Ifá kalẹ̀, Ifá ní wọ́n ti dé ibi tí wọ́n lè tẹ̀dó sí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkókò, àwọn nǹkan kan ó tún ṣẹlẹ̀ tí ò ní lè jẹ́ kí wọ́n gbé ibẹ̀ yẹn pẹ́. Ni àwọn tó wá tẹ̀lé bàbá nígbà náà lọ́hùn wá ní, "Ibi tí a ti rìn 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 láti bí òṣùpá 3 tá a ti dé, tí Ifá ti jẹ́ wa níhàn, tẹ́ ẹ tún wá ní pé a kúrò ńbẹ̀, ẹ kúkú jẹ́ ká tẹ̀dó síbí, ibi tí Àṣàkó dé yìí náà ní í jóun." Ni ibẹ̀ yẹn fi di igbó Àṣàkó. So wọ́n wá sọ pé ẹnìkan ṣàkó, ẹni tí ó wá láti ibìkan síbìkan tó tẹ̀dó síbẹ̀, ẹni yẹn ṣe àkó débẹ̀, òun ló fi di pé ibẹ̀ yẹn di igbó Àṣàkó lénìí. Igbó Àṣàkó ni wọ́n kọ́ tẹ̀dó sí o. Kò tíì sí nǹkan tó ń jẹ́ Igbó Ọrà nígbà náà. Ṣùgbọ́n bómi bá balẹ̀, omi á nípa.
Ọ̀rọ̀ Ifá ò ní balẹ̀ kó máa ṣẹ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán ti débẹ̀, ṣé ọ̀rọ̀ oyè ló mú tí wọ́n fi kúrò nílé? Wọ́n fi bàbá wa Òbe Àlàdé, àwọn ni wọ́n kọ́kọ́ jẹ baálẹ̀ nígbà náà lọ́hùn ní Igbó Àṣàkó gẹ́gẹ́ bí olórí àkọ́kọ́ tó tẹ ìlú Igbóọrà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bàbá wa Òbe Àlàdé wọ́n tẹ́rí gbaṣọ. Wọ́n tún fi bàbá wa Ọládùbú Àdìó, wọ́n fi wọ́n joyè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Ifá ń pè wọ́n ṣàkíyèsí sí wípé àwọn kùdìẹ̀kudiẹ kan ó tún ṣẹlẹ̀ tí ò ní jẹ́ kí wọ́n lè pẹ́ ńbẹ̀, ọ̀wọ́n omi àti ìjà ẹ̀fọn náà ló ṣẹlẹ̀ nígbà náà. Ni wọ́n á tún wá béèrè ọ̀rọ̀ ní ọwọ́ Ifá. Ifá tún sọ bákan náà yìí pé kí wọ́n sún síwájú ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò. Tí wọ́n bá sún síwájú ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò, wọ́n ó kan àpáta kan níbẹ̀. Àpáta yẹn yóò wúlò fún ọjà, kí wọ́n fi àpáta yẹn kí wọ́n fi dá ọjà. Ṣùgbọ́n tí wọ́n bá sún sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò, kùdìẹ̀kudiẹ omi tí ń dà wọ́n láàmú yìí yóò di nǹkan ìgbàgbé. Wọn ò pe Ifá lékèé, wọn ò pe èṣù ọ̀dàrà ní olè. Wọ́n gbọ́ ohun tí Ifá sọ, wọ́n sún sí ìsàlẹ̀ odò. Ìgbà wọ́n sún sí ìsàlẹ̀ odò yìí, wọ́n bá àpáta tí wọ́n wí ńbẹ̀ ní tòótọ́. So àpáta yìí ni wọ́n fi ṣe ọjà àkọ́kọ́ gẹ́gẹ́ bí an ancient market, the first market in Igbóọrà land, tí wọ́n sì ń ná ọjà ńbẹ̀. Nígbà tí wọ́n tẹ̀dó sí igbó tí à ń sọ yìí, igbó àyìn, torí ọ̀pọ̀lọpọ̀ igi àyìn ló pọ̀ láàrin odò yẹn ni wọ́n fi ń pe ibẹ̀ yẹn ní igbó àyìn. Ọ̀rọ̀ omi tó ń dà wọ́n láàmú ní igbó Àṣàkó, ó di ohun tó jẹ́ pé ó fẹ́lẹ́ díẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí omi mu. Wọ́n ń bá kátàkátà rọ̀ ní ọjà àtajà, wọ́n sì ń gbé ní igbó àyìn gẹ́gẹ́ bí ibùjókòó ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n lákòókò tí wọ́n wà ní igbó àyìn yìí, ọ̀dá omi tí ó ṣẹlẹ̀ ní igbó Àṣàkó lákọ̀ọ́kọ́ kò ṣàì ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, débi pé ọ̀dá omi náà ó le tó bẹ́ẹ̀ gẹ́ tá a fẹ́ lè sọ pé a rírú ẹ̀ rí. Lákòókò yìí, òun ni bàbá wa tó wà lórí àlééfà ńgbà náà ni wọ́n tẹ́rí gbaṣọ, ni wọ́n wá fẹ́ ṣètò láti fi ẹlòmíì jẹ oyè. Ẹ rí i pé ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ńbí, ẹ̀ ń dákọ His Royal Majesty Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́ròolú Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún. Ọ̀gangan ibi tí mo dé yìí ni Aṣọ́ròolú Àyìnlá alákọ̀ọ́kọ́ ti bẹ̀rẹ̀. Nígbà tí ọ̀wọ́n omi yìí náà bẹ̀rẹ̀, tí bàbá tó wà lórí àlééfà ńgbà náà tán tẹ́rí gbaṣọ, ó wá di àkókò yìí ni wọ́n á fa bàbá wa Aṣọ́ròolú Àyìnlá alákọ̀ọ́kọ́ ni wọ́n fẹ́ fi jẹ oyè. Ifá wá ní kán ṣètùtù kójò lè bá a rọ̀, kí ohun gbogbo tí wọ́n ń ṣe kó lè bá a kẹsẹ̀ járí. Wọ́n ṣètùtù, wọ́n dífá. Àkókò ò gbà mí láti máa sọ irú odù tó wù níjọ́ náà lọ́hùn, ṣùgbọ́n tí bàbá wa Olúwo tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á lè bá wa sọ eléyìí dáadáa. Wọ́n gbé Ifá kalẹ̀, wọ́n ṣe Ifá. Ifá ní òjò ó rọ̀. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ tí wọ́n fẹ́ jáwé fún bàbá wa Aṣọ́ròolú Àyìnlá alákọ̀ọ́kọ́, lòjò yìí bá lọ ṣú ní tòótọ́ gẹ́gẹ́ bí Ifá ti sọ. Ó tó àkókò tó yẹ kí wọ́n ti fárí fún bàbá. Ó tó àkókò tó yẹ kí wọ́n mú bàbá bọ́ sí gbàgede ìta láti já ewé oyè fún bàbá. Lòjò bá bẹ̀rẹ̀. Wọn ò sì gbọdọ̀ má ṣe ètò yìí níjọ́ náà. Òjò yìí bá bẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ó tó kójò rọ̀ kó dá, òjò kọ̀ kò dá. Ó jọ́ kó tó kójò rọ̀ kó dá, òjò kọ̀ kò dá. Ni àwọn afinijẹ nígbà náà wọ́n bá ní èyí tá a ṣe kù. Àwa là ń wá òjò tẹ́lẹ̀ tí a sì fẹ́ fi bàbá wa joyè lónìí, tójò sì ń rọ̀. Kò sí ohun tó lè mú ká má bọ́ sínú òjò ni wọ́n bá bọ́ sínú òjò.
Ni wọ́n bá jáwé fún bàbá. Ibi tí bàbá ti di Aṣọ́ròolú Àyìnlá Arójòjòyè Adélé Tejiteji. Bí orúkọ yìí bó ṣe bẹ̀rẹ̀ òun nìyí. Bàbá wa Àyìnlá Aṣọ́ròolú Àyìnlá Arójòjòyè àkọ́kọ́, wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní orí oyè kí wọ́n tó jẹ́ Ọlọ́run pè, kí ẹlòmíì tó bọ́ sí orí àléfà. Lẹ́yìn ìpadà bọ́ sí orí àléfà lẹ́yìn tí bàbá wa Aṣọ́ròolú Àyìnlá, àwọn omi yìí, odò bá tún bẹ̀rẹ̀ sí ní gbẹ. Odò tá a ti rí tí a ti ń jó tá a ń yọ̀ fún ni wọ́n tún wá gbé fá kalẹ̀. Bàbá wa Olúwo, wọn ó lè bá wa tàn mọ́lẹ̀ sí àárín yẹn dáadáa nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀. Wọ́n bá gbé fá kalẹ̀, nígbà tí wọ́n gbé fá kalẹ̀, Ifá wa ń ṣe àpèjúwe wípé àfi kẹ́ ẹ tún kò ní ibùgbé ẹlẹ́ẹ̀kejì yìí o, kẹ́ ẹ bọ́ sí ibùgbé ẹlẹ́ẹ̀kẹta. Ifá wa ń ṣe àpẹẹrẹ pé ibi ìrà tí ẹ tẹ̀dó sí lẹ́lẹ́ẹ̀kejì, igbó kan ń bẹ lókè ìrà yẹn, igbó tí ń bẹ lókè ìrà yẹn, ibẹ̀ ni kí ẹ ṣe àtàrítarè sí, kí ẹ lọ tẹ̀dó síbẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, ẹlẹ́dàá ó sì bá yín ṣe. Àmọ́ o, kẹ́ ẹ gbọ́ ohùn Ifá, kẹ́ ẹ ṣètùtù tí Ifá bá ní kẹ́ ẹ ṣe. Lára ètùtù tí Ifá ní kán ṣe ńgbà náà lọ́hùn, wọ́n ní kí wọ́n rúbọ ní méjì méjì. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe, kán ṣe ní méjì méjì. Kán mú obí ẹran méjì, obí ẹyẹ méjì. Àwọn bàbá wa wọ́n á lè ṣàlàyé kíní yẹn fún yín dáadáa. Wọ́n bá bọ́ sí òkè ìrà, ni wọ́n ṣe gbogbo ẹ̀ ní méjì méjì. Wọ́n wá ní kán gbẹ́ ère lọ́kùnrin àti ère lóbìnrin, so kán fi kúnnú ẹbọ, kán rúbọ. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ifá wa ní èyí tẹ́ ẹ ṣe yìí o, Igbó Ọrà, ìlú yìí, Igbó Ọrà, òkè ìrà tẹ́ ẹ gùn yẹn, ibẹ̀ ni ìbejì ọ̀pọ̀ sí jù sí láyé. Ní tí n bá gbàgbé, Ifá ní ọmọ ọ̀lẹ ní ràjò tí lọ tí bọ̀ bẹ́ẹ̀ lásán. Adífá fún èjì ọ̀wọ̀n tí ń ṣawórè kó lọ lé. Ẹ̀yin lọmọ ọ̀wọ̀n kú ilé o, ẹ̀yin lọmọ ọ̀wọ̀n káàbọ̀. Lára odù tó hù níjọ́ náà lọ́hùn nìyẹn. Èjì ọ̀wọ̀n rèé, ọ̀lẹ ni àwọn èèyàn ń pè. Wọ́n ní kò lè só fúnlẹ̀ là. Ni ọ̀wọ́n wá mú kan kéjì lọ́ bá roko awo wípé báwo lẹ ṣe gba òun? Wọ́n ní kí ọ̀wọ́n ó rúbọ, kọ́wọ́n kúrò nílé, ọ̀wọ́n kúrò nílé. Ìgbà tí ọ̀wọ́n máa dé ìkolò ilé, ẹni tí ò ti láṣọ ìbora tẹ́lẹ̀, wọ́n fún un níyàwó méjì. Ìyàwó máa bímọ, ó bí ìbejì. Nígbà tí yóò tún bí, ó tún bí ìbejì. Nígbà tí yóò tún bí, ó bí ìbejì. Káwíkáfọ̀, ọ̀wọ́n bí ìbejì nígbà 16. Odù yìí ló hù ni wọ́n ṣe ètùtù ẹ̀. Ni wọ́n fi sọ pé, ní Ifá fi sọ ńjọ́ náà lọ́hùn pé ìbejì yóò pọ̀ ní ìlú yìí, pé kò ní sí ọ̀dẹ̀ kan tá a wọ̀ nílùú yìí tá a ní bá ìbejì, ó kéré jù á bá ìbejì márùn-ún. Ṣé mo sọ wípé ọ̀rọ̀ Ifá kò ní balẹ̀ kó má ṣẹ? Wọ́n ṣe gbogbo nǹkan tán ní kán ṣe. Wọ́n bọ́ sí òkè ìrà, wọ́n ń gbébẹ̀. Ìgbé ayé bẹ̀rẹ̀ sí ní tùbà, ó bẹ̀rẹ̀ sí ní tùṣẹ. Ìlú tá a tẹ̀ sí òkè ìrà, igbó tá a fi tẹ̀lú tí ń bẹ ní òkè ìrà, òun ló di Igbó Ọrà lónìí. Ló fi jẹ́ pé tí wọ́n bá máa kì wá, wọ́n á máa wí pé Igbó Ọrà láṣàkó, ọmọ ẹyẹ bàrèdí, ọmọ ẹyẹ tí gbórí igi dọ́kọ̀. Kì í bàlejò pé níbo ló ti wá. Àníyàn ló jẹ àbọ́kà ni, ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ọmọ agbọ́tikalẹ̀ máṣọ̀wẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe tẹ Igbó Ọrà rèé. Àsọtẹ́lẹ̀ Ifá nípa àwọn oríṣiríṣi ìpèníjà táwọn bàbá tó tẹ̀lú yìí ń rí àti ìgbìyànjú wọn lórí báwo ni wọ́n ó ṣe jàjàbọ́ lórí ìpèníjà yìí ló mú kí Ọlọ́run fi ìbejì ta wọ́n lọ́rẹ, tí ó fi jẹ́ pé ìlú Igbó Ọrà jẹ́ ìlú tí ó ń bíbejì púpọ̀ jù lórílẹ̀-èdè àgbáyé. Tí a bá sì fi ojú inú wò ó, àwọn kan tiẹ̀ máa ń sọ wípé ìlàsà àti àmàlà tí à ń jẹ níbí òun ló ń jẹ́ kí a máa bí ìbejì. Bá a bá wò ó, a lè pé bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò farajọ nǹkan tí mo ti ń bá bọ̀ tẹ́lẹ̀, nítorí pé àwọn ètùtù tí wọ́n ṣe nígbà náà lọ́hùn, wọ́n rìn wọ́n mọ́lẹ̀ ni o. Léyìí tó já sí pé bẹ́ẹ̀ ṣe wá yìí nísìn, bẹ́ẹ̀ náà bá wà ń bí, tẹ́ ẹ mú mi Igbó Ọrà, tẹ́ ẹ jẹun ní Igbó Ọrà, àfojúsùn mi ni pé bẹ́ẹ̀ bá délé, tẹ́ bá yàwó yín ṣeré, ó lè padà kó dìbejì o. Tàbí ẹ ti gbé bí afẹ́fẹ́ ìlú yìí ti fẹ́ sí yín, bẹ́ẹ̀ bá báyàwó yín ṣeré, ó lè padà kó dìbejì. Ẹ̀bùn tí Ọlọ́run fún ìlú yìí nìyẹn. Bí Ọlọ́run ṣe sọ Kàábà kalẹ̀ sí Saudi, tí alájà alájà tí wọ́n ń lọ wò ó lọ́dọọdún, ohun tọ́lọ́run fún ibẹ̀ yẹn nìyẹn. Èyí tọ́lọ́run fún àwa náà ń bí ní ìbejì. Bí ìrìn àjò bí Igbó Ọrà ṣe ń jẹ́ Igbó Ọrà àti bí a ṣe ń bíbejì lọ́pọ̀ yanturu bó ṣe jẹ́ òun nìyẹn, olóòtú.
A kí yín káàbọ̀ sí orí ètò wa yìí.
Olóòtú.
Mo fẹ́ jẹ́ kí àwọn tó ń wò wá kí wọ́n mọ orúkọ yín sà, àti pé ìlú wo la wà yìí.
Ìlú tá a wà yìí ní ìlú Igbóọrà, ìlú Igbóọrà Láṣàkó, tí ó jẹ́ àárín gbùngbùn Ìbàràpá, tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú ìlú tó wà láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́, tí a ń pè ní ìlú Igbóọrà, Igbóọrà Láṣàkó, ibẹ̀ la wà yìí.
Kí ni ipò tẹ́ ẹ dì mú nílùú Igbóọrà?
Gẹ́gẹ́ bí mo tẹ́ kọ́kọ́ béèrè, orúkọ tèmi ní Ọláìdé Ifádáre Òkègbèrò.
Kẹ́pẹ́ wà wá.
Ọ̀jẹ̀bọ̀dé.
Ọ̀jẹ̀bọ̀dé.
Ipò mi tí mo dì mú nílùú yìí, èmi ní Bọ́bátòlú, olóyè Bọ́bátòlú, olóyè Abọ́bátòlú ìlú Igbóọrà yìí, olóyè Bọ́bátòlú àkọ́kọ́ ìlú Igbóọrà yìí. Èmi tí mo ń jẹ́ bẹ́ẹ̀ nìyí, olóyè lábẹ́ Olú of Igbóọrà. Nígbà tí mò ń bá eléyìí bọ̀ láti ọjọ́ tó pẹ́ díẹ̀, oyè tó jẹ́ oyè pàtàkì nínú ìlú yìí, tó jẹ́ olúwo Ifá, tó tún jẹ́ olórí gbogbo àwọn oníṣẹ̀ṣe ní Ìbàràpá méjèèje, tí wọ́n ń pè ní Olúṣẹ̀ṣe. Oyè náà tó wá kàn mí ní ọdún tó kọjá. Èmi ní olúwo Olúṣẹ̀ṣe. Èmi ní olúwo Olúṣẹ̀ṣe tí ìlú Igbóọrà. Wọ́n jẹ́ olúwo Olúṣẹ̀ṣe fún gbogbo Ìbàràpá méjèèje.
Gẹ́gẹ́ bí olúwo nílùú tí a wà yìí, Olúwo Ifá, ǹjẹ́ a lè mọ irú ìṣẹ̀ṣe mélòó ló wà nílùú yìí?
olúwo Ifá. A lè mọ̀, ṣùgbọ́n mo lè má lè dárúkọ wọn tán torí ó pọ̀. Mo lè má lè dárúkọ wọn tán. Ìṣẹ̀ṣe pọ̀ nílùú yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá ẹyọ kan náà ni ìṣẹ̀ṣe. So nínú ìṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí olórí gbogbo ìṣẹ̀ṣe, Ifá yìí náà ni olórí gbogbo ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe la ti rí Ọbàtálá, Òṣàlá, òun ni Ọ̀ṣun, òun ni Ògún, Ṣàngó, Ọya, Kóòrì, Kóńkótó, Ẹgbẹ́, Ọlọ́jà Ẹmẹ̀rẹ̀, Òǹdòfòyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So orí ẹni ìṣẹ̀ṣe kan ni, ìyá tó bíyàn ìṣẹ̀ṣe ẹni ni tó bá ti kú, bàbá tó bíyàn ìṣẹ̀ṣe ẹni ni, tá à ń pè ní àwọn òkú ọ̀run, ìṣẹ̀ṣe ni wọ́n. So alálẹ̀ ìṣẹ̀ṣe ni, orò ìṣẹ̀ṣe ni, egúngún ìṣẹ̀ṣe ni, àti bẹ́ẹ̀ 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 lọ. So wọ́n pọ̀, ìṣẹ̀ṣe pọ̀ nílùú yìí.
Ǹjẹ́ nínú ìtàn ìlú Igbóọrà, ǹjẹ́ a rí rí or a gbọ́ rí àbó ṣẹlẹ̀ rí pé ogun ja ìlú yìí tó gbé ìlú yìí lọ rí?
Ó ṣẹlẹ̀, ogun ìjà ìlú yìí, ṣùgbọ́n kò gbélùú yìí lọ rí. Ogun wọ̀lú yìí rí tó ṣe àwọn èèyàn lọ́ṣẹ́, ṣùgbọ́n àwọn ìlú yìí náà ló ṣe ń padà ṣẹ́gun àwọn ogun náà. Ṣùgbọ́n ìlú yìí jẹ́ ibi tí ogun Ìdàọ̀mí, nígbà ayé Ìdàọ̀mí, tí Ìdàọ̀mí ń jà káàkiri káàkiri, ìlú Igbóọrà yìí ni wọ́n jà káyìn tí wọ́n fi parẹ́, tí wọ́n ò tún lè ja ilẹ̀ ìlú tí wọ́n tún lè jalẹ̀ Yorùbá àti àgbáyé mọ́. Ìlú Igbóọrà ni wọ́n parẹ́ sí nígbà wáṣẹ̀, pàápàá jùlọ nígbà tí ogun Fúlàní dé lákọ̀ọ́kọ́, ogun Fúlàní àkọ́kọ́ tí wọ́n ń jàbọ̀ títí títí, nígbà tí wọ́n ń dé ìlú Igbóọrà.
Igbó Ọrà lọ́lọ́run káńsù wọn nígbà náà.
Gẹ́gẹ́ bí olúwo ìlú Igbóọrà, ǹjẹ́ a ní ọjọ́ tí a máa ń ṣe àwọn ìṣẹ̀ṣe yìí bí Ìṣẹ̀ṣe Day?
Ó wà. Ìṣẹ̀ṣe lápapọ̀ pé gbogbo àgbáyé tí àgbà tí gbogbo ayé ń ṣe, òun ni ogúnjọ́ oṣù kẹjọ tí à ń pè ní August 20. Òun ni ìṣẹ̀ṣe fún gbogbo àgbáyé. Ṣùgbọ́n tá a bá ti ṣe ìṣẹ̀ṣe fún gbogbo àgbáyé yìí tán, gbogbo ẹni kálukú ló tún wá mú ọjọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láti máa rú ẹbọ fún àwọn òrìṣà ẹ̀, tó tún jẹ́ pé ìṣẹ̀ṣe náà ni. Ṣùgbọ́n ẹyọ kan náà tó pa gbogbo wa pọ̀ ní August 20. Ṣùgbọ́n ní ẹ̀yìn August 20 yẹn, tí tó bá tó tún máa fi di August 20 ọdún míì la tún máa ṣe tuntun lọ, tó jẹ́ pé ṣáà kò sí ọjọ́ kan báyìí tí kì í ṣe ọjọ́ òrìṣà bíbọ.
Gẹ́gẹ́ bí olúwo Ifá tìlú Igbóọrà, ipò tẹ́ ẹ dì mú, ipò alágbára ni, ipò tí ó ń tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn amòòkùnṣìkà ni. Kí ni ìgbìyànjú yín lórí àwọn tí wọ́n bá fẹ́ máa da ìlú láàmú? Àbí kí ni nǹkan tí ẹ lérò pé ẹ máa ń ṣe gangan tí ẹ kì í fi ń rí ìdààmú kankan nílùú Igbóọrà?
Ẹ ṣé, olóòtú. Ọ̀rọ̀ ńlá ni, nítorí pé kò sí bí ìlú ó ṣe wà, bó tóbi bó kéré, tí ọ̀dàlẹ̀ ò ní wà ń bẹ̀. Àmọ́ àwọn bàbá wa ti fi ọwọ́ kínní yìí lélẹ̀ láti gbà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, pàtó jẹ́ pé àwa ò lè ṣe káwa má máa dá ifá yìí ní ojoojúmọ́ nígbà kẹjọ márùn márùn. Ṣùgbọ́n nísìn, ojoojúmọ́ la máa dáfá, la máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ fá pé báwo lò ní ó ti rí.
Kẹ́pẹ́ lórí àpèrè ipò tí ẹ wà gẹ́gẹ́ bí olúwo. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí ọdún 4 sẹ́yìn, à ń gbọ́ pé eléyìí olúwo ni, eléyìí olúwo ni, ó dẹ̀ tún ń pera ẹ̀ ní pásítọ̀, tí wọ́n dẹ̀ ń lo ẹ̀yà ènìyàn fi ṣe oṣólẹ̀. Ǹjẹ́ lóòótọ́ ni pé oṣólẹ̀ wà?
Oṣólẹ̀ wà, ṣùgbọ́n àwọn bàbá tiwa kò lo ẹ̀yà ara yẹn fi ṣe oṣólẹ̀. Àbòsí ló délé ayé, gbogbo rádaràda yìí dé. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí Olódùmarè kọ́kọ́ dá ilé ayé, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, kò sí ẹ̀sìn míì tó ju ẹ̀sìn ìṣẹ̀ṣe lọ. Ẹ̀sìn ò pé méjì, ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe yìí, gẹ́gẹ́ bí mo ṣe kà á tẹ́lẹ̀, òun ni Ifá, Ògún, Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìṣẹ̀ṣe ni. Ṣùgbọ́n nípa àwọn, ẹ jẹ́ ká tiẹ̀, Olódùmarè lọ́mọ̀ọ́mọ̀ pé òun fẹ́ dán àwọn èèyàn ló gbé ẹ̀sìn wá, pé bóyá nígbà tí àwọn èèyàn fẹ́ máa mú ẹ̀sìn ìṣẹ̀ṣe agbára wọn tó fẹ́ máa fi bá nǹkan kọ̀ọ̀kan tí Olódùmarè dá jẹ́, gẹ́gẹ́ bí ìpànìyàn fi bọ òrìṣà nígbà náà, lọ́lọ́dùmarè fi gbé ẹ̀sìn jáde. Ṣùgbọ́n láti ara àwọn tí Olódùmarè gbé ẹ̀sìn náà lé lọ́wọ́, àwọn yẹn gangan gangan ni wọ́n wà, àwọn kan ní wọ́n tó bẹ̀rẹ̀ sí fi èèyàn náà tún fi ṣe nǹkan míì nísìnyí. Oṣólẹ̀ wà o, ṣùgbọ́n oṣólẹ̀ tí èèyàn bá fi ẹ̀yà èèyàn ṣe, èèyàn kì í dà.
Kí làmọ̀ràn yín fún àwọn tí wọ́n tọwọ́ bọ irú oṣólẹ̀ bẹ́ẹ̀, àti pé àmọ̀ràn yín sí àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ àtọlọ́pàá?
Àmọ̀ràn tèmi ni pé àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n wá wọ́ ìbọ̀lẹ̀, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tí wọ́n bá sì ń ṣe bẹ́ẹ̀, èmi bẹ ìjọba, mo tún bẹ àwọn ọlọ́pàá tí a pè ní agbófinró àti àwọn tí wọ́n jẹ́ àfọ̀lúmọ́, ẹni tí ọwọ́ bá bà, wọ́n fi mú ẹ̀ kàtà òfin, kí wọ́n má dáríjì àwọn tó bá ṣe bẹ́ẹ̀ mọ́, torí ọmọ kì í pa ọmọ jáyé. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi ní gbogbo àwọn tó ti ṣe bẹ́ẹ̀, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, kí wọ́n wá wọ́ ìbọ̀lẹ̀, torí nǹkan tí ò dáa kò lórúkọ méjì. Tí wọ́n bá wá kọ̀, tí wọ́n bá fẹ́, tọ́wọ́ bá ti bá wọn, kíjọba fi kọ́ wọn, kọ́ máa fi wọ́n jófin. Ọ̀rẹ́ tèmi nìyẹn.
Ǹjẹ́ lóòótọ́ ni pé kí n tó jẹ́ ènìyàn, dandan ni kí n jèèyàn?
Irọ́ gbu, irọ́ pátápátá. Bí èèyàn bá fẹ́ jẹ́ èèyàn, ó wà nínú àkọsílẹ̀ látọ̀dọ̀ Olódùmarè. Tí èèyàn bá kẹlẹ̀ pa odidi èèyàn tó sì jẹ́ tán, tí ó bá ti ní jẹ́ èèyàn láyé, kò ní jẹ́ èèyàn. Tẹ́ ẹ bá wò dáadáa, àwọn kan wà nígboro tí wọ́n ti ya wèrè, tó jẹ́ pé Nípa ṣíṣe oògùn káwọn lè lówó, òun ló sọ wọ́n di wèrè. Tó bá yẹ pé gbogbo oògùn ní bá máa ń sọ̀rọ̀, tó bá pé gbogbo oògùn òṣòlẹ̀ tàbí oògùn owó ní bá máa ń sọ̀rọ̀ dolówó, ah, kódà bàbá ní iye ẹ̀yẹ tí ó lò gbogbo èèyàn bá fẹ́ lówó tán. Ṣùgbọ́n pé bóyá tí èèyàn bá jẹ èèyàn kò lè jẹ èèyàn, irọ́ ni o, ẹ má dá wọn lóhùn o. Tá a bá jẹ èèyàn, á jẹ èèyàn tí kádàrá wa bá ti wí bẹ́ẹ̀.
Níparí sà, orúkọ yín, ipò yín, ìlú wo dẹ̀ la wà yìí?
Èmi ni Ọláìdé Ifádáre Òkègbèrò Ọ̀jẹ́bọ̀dé, tí mo jẹ́ olúwo Ifá fún ìlú Igbóọrà, tí mo tún jẹ́ olùṣẹ̀ṣe fún gbogbo Ìbàràpá lápapọ̀. Mo tún wá jẹ́ abọ́bàtòlú of Igbóọrà land. Mo jẹ́ abọ́bàtòlú lábẹ́ olú of Igbóọrà tí a wà ní ìlú Igbóọrà. Ìlú Igbóọrà láwa yìí o, ìlú oníbejì tí ò sírú ẹ̀ mọ́ káàkiri gbogbo àgbáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí bóyá jẹ́ ní àdúrà wọ́n gbà.
Ẹ ṣeun gan. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Alhaji Gani Adéfẹ́mi, the Báàfin of Igbóọrà.
Kí ni ipò tẹ́ dì mú ní ààfin Olú Igbóọrà?
Okay, thank you very much. Ipò pọ̀. Ó bẹ̀rẹ̀ lórí pé anything, any àríyá tàbí ìnáwó ètò ààfin tó bá fẹ́ ṣẹlẹ̀ láàárín Igbóọrà yìí, màá mọ̀ nípa ẹ̀ láti rí i pé a bójútó. And not only that, àwọn nǹkan míì tí a fẹ́ ṣe ní ààfin
bíi security àti logistics.
bíi Security and for example, ẹ rí i pé fencing work kan lọ round ààfin yìí sí. Those are the part of it.
Alright sir. Ǹjẹ́ ẹ lè sọ fún wa rírì Igbóọrà?
Ní
Bí Igbóọrà ṣe tóbi tó, bó ṣe rẹwà tó.
Well, a community ni tó combine communities mẹ́fà dẹ̀ ni wọ́n.
Orúkọ wọn?
We have the Igbólé Ìgbẹ̀rẹ̀kòdó, himself, Sàgán, Pàkó, Ìdọ̀fin and Igbóọrà itself.
Ǹjẹ́ Igbóọrà jẹ́ ìlú tó ń gba àlejò?
Ah, actually, Igbóọrà ó dà, kì í ṣe kó dàbí afẹ́ràn àlejò gidi lọ́pọ̀lọpọ̀, and pẹ̀lú central nature Igbóọrà, kò sí ẹ̀yà tí ò sí nílùú yìí. Mi ò tí ì rí ẹ̀yà yẹn, mi ò tí ì rí ẹ̀yà tí ò sí ní Igbóọrà.
Kí lẹ lè sọ fún wa nípa àwọn ìkọlù tó ń wáyé káàkiri bíi Ìgàngán ní Làlátẹ̀ ní láti ara àwọn Fúlàní àbí kò ṣe Fúlàní?
Thank you very much. Ní nǹkan bí ọdún 4 sígbà tá a wà yìí, particularly ní Igbóọrà yìí, ẹ máa gbọ́ kidnapping almost every week. Kidnapping here, kidnapping there. Ìyẹn ló wá mú kí àwọn olórí ìlú, àwọn kábíyèsí lọ́ndà Olófin Igbóọrà, wọ́n jókòó, wọ́n dẹ̀ fashion out security initiative tí èmi jẹ́ secretary community joint committee, the community security committee. So wọ́n tackle issue à ń jíni àwọn gbogbo ẹ̀ tó pé tí kò sọ́sẹ̀ náà láyè tẹ̀ nígbò pé agbára wọn ti jẹ́ ẹnìkan lọ, wọ́n jẹ́ ọmọ lọ, wọ́n jẹ́ kí. So àwọn bàbá yẹn wọ́n jókòó, wọ́n dẹ̀ tackle ẹ̀, wọ́n dẹ̀ rí díẹ̀. Òun ló fà á tí gbogbo ẹ̀ fi cool down nílùú Igbóọrà báyìí. Àti síbẹ̀síbẹ̀ náà àsinmi. Bí mo ṣe sọ fún yín sí, àwọn security operative ní local one, wọ́n wà káàkiri olóko nígbèríko.
Gẹ́gẹ́ bí Báàfin Olú
of Igbóọrà.
Of Igbóọrà,
Bẹ́ẹ̀.
Àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ ìlú?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àti àwọn tí olórí ìlú, àwọn kábíyèsí, wọn ti ń takò ẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọmọ tó mugbó àti ìwà tí ò dáa Nípasẹ̀ igbó mímu. We thank God, àwọn kan wà tẹ́ pé tẹ́ rò pé wọn ò lè gbọ́ràn. Àwọn olórí ìlú tí ń ṣe ètò ló pé kò sọ́mọ tí ò dáa. Wọ́n ti ń ṣe ètò láti rí pé wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n mọ̀ wọ́n délédélé, àwọn òbí wọn. So wọ́n sì wà lẹ́nu ẹ̀dì sí nípa counseling tó pé kò sọ́mọ tí ò dáa o. A lè sọ pé lè ló bàjẹ́. Lára àwọn tí à ń sọ yìí, àwọn bàbá ti bá wọn sọ̀rọ̀, òmíì tí wọ́n ti change sí dáadáa, and there are many like that tí wọ́n sì tún prepare láti bá wọn sọ̀rọ̀.
Àmọ̀ràn yín fún àwọn ọmọ Igbóọrà tó wà ní diaspora?
Ẹ ìwọ ẹ gẹ́gẹ́ bí ibi tí àwọn olórí ìlú bá ọ̀rọ̀ dé sí ni pé Ọlọ́run ti fi àlàáfíà sí ìlú Igbóọrà. Unlike before, kẹ́ tó mọ̀, ẹ ti máa rí news lára lára ní wọ́n jí ẹgbẹ́ o, wọ́n ṣe kéde o. Bẹ́ẹ̀ bá like the last Xmas tó lọ, àwọn èèyàn wálé lọ́pọ̀lọpọ̀ láti Èkó. Even those in the diaspora, wọ́n wálé, wọ́n dẹ̀ wá aṣọdún wọn, oníkàlùkù palẹ̀ wọ́n padà, kò sí ìròyìn burú.
Kí ni rating tí ẹ lè rate festival period nílùú Igbóọrà?
Time festivity ó dá, ó jẹ́ àsìkò tí èèyàn máa ń pọ̀ lò, èèyàn wá láti, àwọn èèyàn wá láti Èkó. Mind you, àwọn tó ń wálé láti Èkó gan, á rí àwọn kan tẹ́ pé a gbọ́dọ̀ monitor wọn. Òun náà láti ní iṣẹ́ security ìlú nìyẹn, tèmi jẹ́ secretary ẹ̀. So bí ìlú ṣe pọ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn máa wálé. Bọ́n bá dẹ̀ ti wálé, á ní láti máa rí pa monitor kí ni movement. That's why tẹ máa rí pé ọ̀rọ̀ carnival party kan tí wọ́n tí council àti olórí ìlú tí wọ́n approve, ó wà lára àwọn offence tí wọ́n kọ́lẹ̀ pé bó bá ti lọ ṣe carnival kan láìsí approval, torí pé tí approval bá ń bẹ, security and monitor everything.
As the secretary of the committee, kí ni àmọ̀ràn yín fún àwọn parents sí àwọn ọmọ wọn tó máa ń lavish owó ní extravagant party tí wọn ò dẹ̀ mọ source owó wọn?
Thank you very much. Ẹ̀yẹ náà wà láì ara sensitization tí àwọn olórí ìlú tó ń fún àwọn àgbààgbà, particularly òbí. Bọ́mọ bá wálé wálé tó ń ṣe yàbà, tó ń ṣe yàlà, tó ń ṣe yòlò, responsibility òbí láti béèrè, "Ah, irú iṣẹ́ wo ló ń ṣe? Níbo ló ti rówó tiẹ̀?" So proper monitoring ló wà lórí yẹn.
Ní ìparí sà, orúkọ yín, ipò yín ní Palace Olú of Igbóọrà.
Èmi ni Alhaji Prince Gani Adefemi, the Baafin of Igboora, and equally the secretary to the Joint Community Security Service, eléyìí tí àwọn kábíyèsí initiate.
All right sir, ẹ ṣeun gan sir. Kábíyèsí, mo kí yín sà, kí adé kó pẹ́ lórí, kí ẹ pẹ́ lórí throne àwọn forefathers yín náà tí ẹ ti ascend, and I pray you live long to achieve greatness and greater height by God's grace. Kábíyèsí, mo fẹ́ kí àwọn tó ń wò wá kí wọ́n gbọ́ ààfin kábíyèsí wo la wà.
Ẹ ṣé, ẹ kú rìn.
Yes, sir.
Mo kí yín, ẹ kú àtòwúrọ̀. Ṣóòrùn yìí ò pọ̀ jù?
Àfi sùúrù sà.
Ẹ ṣé. Orúkọ mi ni Ọba Jimoh Ọlájídé Títílò, di Olú of Igbóọrà, Aṣọ́run lẹ́lẹ́karùn-ún. Mo tún fi àsìkò yìí kí ìgbìyànjú yín, pàtàkì jùlọ iléeṣẹ́ BGI, fún akitiyan yín láti rí i pé ìtàn ìmọ́lẹ̀ sí àwọn ìròyìn lọ́tùn lósì ló ń lọ káàkiri lójoojúmọ́. Ẹ ṣé, ẹ kú rìn.
Igbóọrà jẹ́ ìlú kan gbòógì tèmi náà ti familiar pẹ̀lú, tí mo dẹ̀ mọ rírì Igbóọrà. Ǹjẹ́ a ní significance kan tọ́lọ́run bùkún Igbóọrà tó yàtọ̀ sí gbogbo ìlú pátá lágbàáyé sà?
Ẹ pàtàkì jùlọ láàárín gbogbo nǹkan tí Ọlọ́run máa ń fún ìlú ló ṣe pàtàkì jùlọ, ó wà nínú ìlú yìí náà.
Ìlú yìí jẹ́ ìlú olókìkí àti ìlú alálàáfíà. Ẹ rí i pé ìlú yìí kò sí jàgídíjàgan, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn sì ń fọhùn bí ọmọ ènìyàn. Nípa eléyìí tó ń pẹ́ sọ, òun ni pé bóyá ìlú yìí jẹ́ ìlú tí wọ́n ti máa ń bí ìbejì tó pọ̀ lọ́pọ̀ yanturu, tó jẹ́ pé a ní gbogbo nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìbejì, ó rọ̀ wá lọ́rùn díẹ̀ nínú ìlú yìí, a sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀.
Okay, sir. Ẹ látìgbà tí ẹ ti wá dé ipò tẹ́ wà yìí, bàbá mi, Your Royal Majesty, mo fẹ́ béèrè ìbéèrè kan, sir. Nàìjíríà ìgbà tẹ́yìn wà ní young boy, tẹ́ fi wá di father, royal father and royal majesty lẹ́ni, sir. Kí ni relevance Nàìjíríà ìgbà yẹn àti Nàìjíríà ìsìn, sir?
Kò sí rẹpẹtẹ tí mo ti lè sọ fún yín nísìnyí, ṣùgbọ́n ìgbà lónígbà lò, a sì máa fi ọdún yin ọdún, a máa fi ìgbà yin ìgbà ni. Tí ẹ bá ń sọ pé nǹkan kan le, bóyá bí ọdún 2 sẹ́yìn tí, fún àpẹẹrẹ, bí ọdún 2 sẹ́yìn tí sìmẹ́ǹtì gbówó lé lórí, tó jẹ́ pé bóyá sìmẹ́ǹtì jẹ́ bí 4,000 or 3,000, gbogbo ẹ̀ ló ń pariwo. But láàárín ọdún kan sí kejì yìí, gbogbo wa la mọ iye tí sìmẹ́ǹtì jẹ́ ńsìn, tàbí pípààrọ̀ owó wa sí owó ilẹ̀ ibòmíì. Ṣùgbọ́n eléyìí tí mo lè sọ ńbẹ̀ ni pé Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ máa bá wa lára mu gbogbo ìgbà tá a bá bára wa.
Okay, sir.
Torí bá sọ fún yín nísìnyí pé ìgbà yẹn dáa ju ìgbà yìí lọ tàbí ìgbà yìí dáa ju ìgbà yẹn lọ, kò ní kún, kò ní ní ẹ̀kúnrẹ́rẹ́ tó tí ì bá ṣe pé a fi nǹkan kan wé nǹkan kan.
All right, sir. As a royal father, sir, tẹ́ jẹ́ bàbá, as in, let me say, the royal majesty of the Igbóọrà Kingdom in general. Àwọn subject yín, sir, kí ni àwọn guide tí ẹ feel pé is in place to secure the kingdom as a whole against attack or threat?
A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀gá olórí wa, Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, tó ń ṣe àkóso lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Àwọn ìjọba ìpínlẹ̀ náà kọ̀ọ̀kan, wọ́n sì ń fọwọ́ sí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Eléyìí jẹ́ nǹkan tó fa ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n tá a bá ti gbàdúrà sọ́lọ́run nípa ètò ààbò pé Ọlọ́run má jẹ́ á rí eléyìí, Ọlọ́run má jẹ́ á rí tọ̀hún, kálukú wa náà a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀. Nínú àwọn ìgbésẹ̀ tí wọ́n ṣe láti rí ìgbìmọ̀ tó ṣe pé létò orí ètò ààbò làwọn máa ń ṣiṣẹ́ lórí ní ojoojúmọ́, tó ṣe pé àwọn ló ń rí sí bí àwọn èèyàn ṣe ń rìn lọ sókè lọ sódò láti rí i pé àlàáfíà jọba. Tẹ́ bá sì wò ó, ìlú tí ò bá ti ní ọ̀kánjúà, tí ò ṣe ju ara ẹ̀ lọ, ètò ààbò máa fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀.
Thank you, sir. Nítẹ̀síwájú ká tó parí ẹ̀, sir, kí mi ìfẹ́ gbà yín ní too much time, sir. Ǹjẹ́ ẹ ní request kankan nípa electricity? Nígbà tá a ti wọlé sí ìlú Igbóọrà from the express, mo realize pé we could not get electricity. Is there any request you want from the government?
Request wà rẹpẹtẹ, àìmọye ìgbésẹ̀ ló sì wà. Lágbára Ọlọ́run, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà iná á bọ́ sípò. Kì í ṣe pé tiwa níbí báyìí jẹ́ ìyànà ọ̀tọ̀, ṣùgbọ́n ọjọ́ ti pẹ́ tí àwọn èròjà iná tó wà lọ́wọ́lọ́wọ́ tí ẹ ń wò báyìí gẹ́gẹ́ bí òpó, bí wáyà, insulator, nǹkan kan bẹ́ẹ̀ wọ̀nyẹn tán ti wà, àgbà ti dé sí wọn. Gbogbo wa la sì mọ̀ pé tágbà bá ti dé sí nǹkan, ó yẹ pé ká tún ṣe. Tí ẹ bá máa ń follow ìròyìn, ẹ rí pé bí ọ̀sẹ̀ kan sí méjì, gómìnà wa, gómìnà olóríire, ti ṣe àwọn ìgbésẹ̀ kan láti lè wà ní ìbámu pẹ̀lú ìjọba àpapọ̀ lórí electricity bill. Ó ti fọwọ́ sílẹ̀. Àwọn àgbààgbà ìlú náà ti bá ẹni tó jẹ́ bí adarí ọ̀rọ̀ nípa agbára, Adélábù, honourable wa, wọ́n ti bá a sọ̀rọ̀. A sì ti rí i pé àwọn ìgbésẹ̀ wà láti rí i pé iná káàkiri agbègbè Ìbàràpá. A ní Station kan tó ń ṣẹ̀ ń ṣe lọ́wọ́ níbi tẹ́ bá wọlé ní Gbólé, a ní kan ní Gàngàn, ọ̀kan wà ní Làlátẹ̀. A rí i pé tí ó bá fi tó bí oṣù mélòó kan, eléyìí á mú wá á mú á jẹ́ kí iná tún padà sí bó ṣe yẹ pé kó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn ò dákẹ́ lórí ẹ̀. Ìmọ̀ràn mi sí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ pé kán gbé láti rí i pé ètò iná wà ní wákàtí ó kéré pin bí 20 wákàtí nínú ogún mẹ́rin, ogún méjì àti mẹ́rin, kán rí i pé bí 20 wákàtí iná ń wà. Eléyìí sì jẹ́ nǹkan tó máa jẹ́ kí ìlú lè dàgbà sókè. Gbogbo nǹkan tó bá yẹ pé kán fi iná ṣe, àwọn èèyàn á lè máa ráyè fi ṣe. A fàsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ilé iṣẹ́ iná kéékèèké tí wọ́n ń ṣe lọ́wọ́ láti tètè bá mójútó.
Alright, sir. Ìbéèrè mi kan tún lọ báyìí pé ìwọ́de kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lánàá. Kí ni òye yín sí ìwọ́de yẹn, sir?
Ìwọ́de tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ wa kì í ṣe òní yìí, ṣùgbọ́n ìgbésẹ̀ tá a bá máa gbé tá a máa fi rí i pé ayé padà di ọ̀tun sí àwọn èèyàn ló yẹ pé ká máa gbé. Ìwọ́de tí wọ́n ń ṣe ni pé tí gbogbo èèyàn ń ṣe, kò síbi tí èèyàn wà tí ò ní mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí ó ń fẹ́ àtúnṣe, ṣùgbọ́n kí àwọn èèyàn bá fi ara máa dà á. Ìjọba náà ti ń gbọ́ báwọn èèyàn ṣe ń sọ ní ojoojúmọ́. Nǹkan tèmi mọ̀ pé ó ṣe pàtàkì láti ṣe làwọn èèyàn ń ṣe láti sọ̀rọ̀ jáde. Ìjọba náà dẹ̀ ń gbọ́, bọ́n ṣe ń gbọ́, wọ́n á máa ṣe ìgbésẹ̀ lórí ẹ̀ láti rí i pé nǹkan rọgbọ fáwọn èèyàn lórí oúnjẹ, lórí gbogbo ohun èlò tí à ń lò nínú ilé àtàwọn eléyìí tá à ń lò níta.
Alright, sir. As a royal father, sir, kí ni opinion yín sí education fún àwọn ọmọ ìlú?
Ah, education, nǹkan tó ń lọ, tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó dàbí pé a ní ìṣòro tó pọ̀ jù lọ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ education. Ẹ̀yin náà mọye yunifásitì tá a ní nígbà kan, ẹ mọye yunifásitì tó wà nísìnyí. So ìmọ̀ràn mi sí gbogbo àwọn èèyàn ni pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Gbogbo àwa tí a bá jákẹ́kọ̀ọ́ kéékèèké àtàwọn àgbàlagbà kan rí i pé wọ́n ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀, kálukú fojú sẹ́kọ̀ọ́ ẹ̀, because nǹkan tí ó lè mú wa di ẹni gíga lọ́jọ́ iwájú ni. Iná ẹ̀kọ́ tó ń jẹ́ àjórẹ̀yìn, gbogbo wa la jọ wà ńbẹ̀. Eléyìí tó bá kan oníkálukú ni kó ṣe kí gbogbo ẹ̀ lè dọ́gba.
Ààfin Aláyélúwà Ọba Jimoh Ọlájídé Títílóyè Àsọ̀rọ̀lú Àyìnlá the fifth náà la wà látẹ̀ẹ̀kan tí ẹ ti ń gbóhùn lẹ́nu wọn. Bá mi kí n tó sọ pé mo fi ń sílẹ̀ nípa ìfi ọ̀rọ̀ wérọ̀ tí a ti ń bá lọ látẹ̀ẹ̀kan sà. Níparí, nípa àwọn ọ̀dọ́ ìlú tó jẹ́ pé owó kánjúkánjú ni wọ́n ń lé nísìn. Nígbà tẹ́yin dẹ̀ wà ní younger age, let me say, ó dàbí ẹni pé education àti handwork ni àwọn daddy wa ń gbà yẹn tí wọ́n jẹ́ grandpa, as in fathers then, normal implore àwọn ọmọ wọn sí. What's your own advice on that, sir?
Gẹ́gẹ́ bí ìbéèrè ẹ̀ àti kí ni àfojúsùn wa, ẹ rí i pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, díẹ̀ lọ́wọ́ ọmọ ni, díẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Gbogbo bá ṣe ń sọ yìí, iṣẹ́ ọ̀gbìn ló jẹ́ pàtàkì jùlọ tí àwọn èèyàn máa ń ṣe níbí báyìí. And gbogbo wa a lè rí iṣẹ́ ìjọba tán tàbí iṣẹ́ òyìnbó kan, white collar job láti máa ṣe. Àwọn iṣẹ́ tí a tún ní tó jẹ́ bí iṣẹ́ ọwọ́, màá gba àwọn ọmọ wa níyànjú láti padà sílé. Kò ságboolé tó wà nílùú yìí tí ò níṣẹ́ kan tó ti ń ṣe láti ọjọ́ yìí wá. And tá a bá wò ó, tá a bá bá wọn sọ, táwọn náà bá gbọ́, àwọn náà á rí yàtọ̀. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ wa nínú ìlú yìí, ètò máa ń wà láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ bí irú òní tẹ wá yìí láago 4, tẹ bá dé gbàgede ìlú ní hall ìlú ńbẹ̀, ẹ bá àwọn àgbàlagbà láti lè máa tọ́ àwọn èèyàn sọ́nà tàbí láti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tó bá ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń bẹ̀ níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọ yìí, àwọn eléyìí tó bá yẹ pé kó wà nílé ẹ̀kọ́, ìyànjú wà fún wọn láti rí i pé wọ́n wà nílé ẹ̀kọ́.
Eléyìí tó bá yẹ pé ó ń wáṣẹ́, tó bá ti kàwé ẹ̀ tán, community á rí i pé wọ́n ń bá a sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ máa fi ẹsẹ̀ lé ọ̀nà tí a fi ríṣẹ́ tó máa máa ṣe. Ṣùgbọ́n eléyìí tọ́lọ́run dá mọ́ wa nílùú yìí, òun ni iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ àgbẹ̀ káàkiri káàkiri. Kò sí nǹkan tí ẹ̀ ń gbìn nílùú yìí tí ò wù dáadáa, tó bá ti jẹ́ nǹkan tí ẹnu ń jẹ bíi àgbàdo, pákí, iṣu, èrè, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ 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 wọ̀nyẹn. So àwọn ọmọ kéékèèké, wọ́n ní ìdí ìtọ́jú àwọn òbí wọn. Ibi tí mò ń lọ nìyẹn, torí òbí ló máa fẹsẹ̀ lé ọ̀nà pé tẹ́lẹ̀ yóò bá ṣe, eléyìí á ṣe. So eléyìí wà lọ́dọ̀ àwọn nǹkan tá à ń bá àwọn òbí sọ. Àwọn òbí dẹ̀ ti ń ṣe ìtọ́nà àwọn ọmọ wọn láti rí i pé wọn ò déédéé máa ṣe pátá káàkiri, wọ́n ní nǹkan kan tí wọ́n ń ṣe lọ́wọ́.
Final cap, àmọ̀ràn yín fún ìjọba àpapọ̀ lórí insecurity ní Nàìjíríà, sir.
Yeah. Ìjọba àpapọ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe lórí ètò ààbò, bó tẹ̀ jẹ́ pé omi fẹ́ máa pọ̀ ju ọkà lọ. Ṣùgbọ́n ìmọ̀ràn mi ni pé ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ gbogbo wa ni. A sì rí i pé gbogbo àwọn ìpínlẹ̀ wa ní ilẹ̀ Yorùbá, ẹ rí i pé ètò kan wà tó ń ṣe bíi Àmọ̀tẹ́kùn ní pàtàkì jùlọ. Gbogbo ẹ, bóyá ẹ mọ police system wa, bẹ́ẹ̀ bá mọ̀ police system wa, federal ni. Ọ̀kan ni wọ́n láti rí i pé wọ́n káàkiri gbogbo ìlú. Ẹ dẹ̀ rí i pé Nàìjíríà ń fẹ̀ sí lójoojúmọ́ ni. Bí Nàìjíríà ṣe ń fẹ̀ sí, gbogbo nǹkan tá a bá máa máa ṣe, a gbọ́dọ̀ rí i pé ó ń tóbi láti lè mójútó gbogbo àwọn ibi tí a ti ní problem. Tó bá jẹ́ pé ti state lè wò ó pé tíjọba àpapọ̀ bá fọwọ́ sí fún wọn pé káwọn náà ṣe àgbékalẹ̀ ọlọ́pàá tiwọn tí a fi lè máa ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá àti ìjọba àpapọ̀. But ọlọ́pàá àti ìjọba àpapọ̀ sọ pé ìjọba àpapọ̀ ló ń darí wọn dé state. Tó tí àmọ̀ràn bá wà tàbí táfojúsùn bá wà, tájọsọ yípo bá wà láti rí i pé irú àgbékalẹ̀ àwọn Àmọ̀tẹ́kùn míì mọ̀, bóyá lámọ̀tẹ́kùn ní Abẹ́òkúta.
Ó wà.
Ní Ọ̀yọ́ State, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti lè ran iṣẹ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Tó irú eléyìí, tí wọ́n bá rí i pé bóyá kán jẹ́ kámọ̀tẹ́kùn tóbi sí i ni, kán lágbára sí i, tàbí kán dá ìjọba ìpínlẹ̀ sílẹ̀, méjèèjì yìí á rí i pé á ràn wá lọ́wọ́, torí ìjọba ìpínlẹ̀, kò sí àǹfààní kan tó wà ńbẹ̀ ju pé wọ́n ti mọ àpàdé àlùdé ìlú wọn, wọ́n á sì mọ gbogbo ẹni tó ń gbé ládùúgbò. Kì í ṣe pé ẹni tó ń gbé ní àdúgbò A á ní kó lọ sádùúgbò B. Bí ọ̀rọ̀ federal ṣe rí nìyẹn. Ẹ lè rọ́lọ́pàá tó jẹ́ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yà lọ́hùn, tàbí tìpínlẹ̀ Ọ̀yà nípínlẹ̀ Yorùbá ń bíbáyìí, tàbí ìpínlẹ̀ Yíbò. Ṣùgbọ́n tá a bá rí i pé àwọn ọlọ́pàá tá a rí lò, ó jẹ́ ọlọ́pàá tó jẹ́ ọmọ àgbègbè, ọmọ àdúgbò, wọ́n á lè mọ ibi tí àwọn amòòkùnṣìkà yìí ń fara pamọ́ sí, torí wọ́n ń ṣe spirit. Inú ìlú náà ni wọ́n ń gbé, inú ilé kan dè ni wọ́n ń gbé. Bó ṣe jẹ́ nìyẹn. Ìmọ̀ràn tèmi ni pé kán sáà rí i pé a ní àwọn ọlọ́pàá tí wọ́n fún ní gbogbo nǹkan tó yẹ pé kán ní láti ṣiṣẹ́ wọn, wọ́n lè máa ṣiṣẹ́ wọn dáadáa. Wọ́n á lè jẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ o, ó lè jẹ́ ọlọ́pàá àpapọ̀.
Ààfin Olú Igbóọrà ni a wà tí ẹ rẹ̀ ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí a ti ń bá wọn sọ. His Royal Majesty Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́ròlú Àyìnlá the Fifth. A kí yín pé ọba aláyélúwà, ẹ ṣeun gan fún àǹfààní tẹ́ fún wa yìí. Ǹjẹ́ bàbá tún wá ní ọjọ́ mìíràn, ǹjẹ́ ẹ máa gbà wá lálejò?
Ah, dáadáa, tó yẹ pé ọ̀rọ̀ ìlú náà la jọ ń ṣe káàkiri kó lè bá a dáa. Tó bá jẹ́ pé lórí kí ìlú yìí lè dáa, kí Nàìjíríà dáa lápapọ̀, kò sígbà tẹ kanlẹ̀kùn mi tí mi ò ṣe fún yín.
Ẹ ṣeun gan.
Ẹkùnrin.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó bá ṣe ń bá wa darapọ̀ lásìkò yìí?
Orúkọ mi ni Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́ròlú ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹ ṣeun gan, sir.
The Olú of Igbóọrà.
Thank you very much, sir. Orúkọ mi náà ni Moríire Rẹ̀bílà Lawal.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.